Kábíyèsí ọlọ́lá jùlọ nílùú Ògbómọ̀ṣọ́, ọba tí fọba jẹ, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the Third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Àwọn Kírísítẹ́nì kan ẹni wọ́n pè mí ni wọ́n sọ pé Àmọ̀tẹ́kùn Oòduà, bí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ yìí, àfẹ́ kó bá wa bá bàbá sọ̀rọ̀. Ẹni wọ́n ní kí n sọ. Number one, òun sọ̀rọ̀ míì ju ọ̀rọ̀ ilé Ayílára lọ. Kò sí ẹ̀dá alààyè kankan nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ ọ̀tá yín tí wọ́n pọ̀ tó àwọn ọ̀rẹ́ yín. Àwọn ọ̀rẹ́ yín lọ́pọ̀ jù, even tó fi débi wípé even bí ọ̀rọ̀ máàmù ṣe wà ní ìsìn tí gbogbo ẹ̀ di èmi ni ti Pọ́ọ̀lù, ìwọ ni tàpólò still nínú ìlú, torí pé Ọlọ́run ló yàn yín, àwọn èèyàn tó fẹ́ràn yín lọ́pọ̀ jù tó fi dé ọ̀dọ̀ àwọn tó wà lẹ́yìn bàbá ìmáàmù. Àwọn èèyàn tó fẹ́ràn yín ni ló pọ̀ jù. Àmọ́ báwo lẹ ṣe fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn fẹ́ràn yín? Ṣe rí, wọ́n ní tẹ́ bá ráwọn èèyàn tí wọ́n ń jáde, tí wọ́n ń ṣe àwọn arọ́bafín, àwọn aríkinífín, nǹkan kan tí wọ́n ń ṣe lójú yín, ee àwa la mẹ́bẹ̀, wọn bí ya wọn, wọn bí kíní, wọn ṣe nítorí wípé wọ́n fẹ́ràn yín o. Wọ́n ní wọ́n ń ṣe, wọ́n ń ṣe kárí mi ni. Ẹ wà máa wò wípé ẹ̀rí pàwọn eléyìí wọ́n ń sọpọ́tì mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n bá rí léyìí, oníṣẹ́ rí léyìí, ó ti lọ́dọ̀ mọ́mù, ẹ má jò jókòó tí wà mọ́. Eléyìí ó ti lọ́dọ̀ mọ́mù, ẹ wo ẹja máa ṣe báyìí, ẹja máa ṣe báyìí. Wọ́n ní kí n sọ fún yín pé gbogbo irú àwọn èèyàn báyìí, number one, nínú ìlú tí èsì kékeré, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irú àwọn èèyàn báyìí àdàlúrú ni wọ́n. Kí nìdí tí wọ́n fi jẹ́ àdàlúrú? Ẹ rí wípé mo máa ń sọ lẹ́ni wíẹ̀, ẹni tí bá ń fi ìmáàmù àtọba wéra wọn, òun náà mọ̀ pé irọ́ ni. Ìmáàmù gan wọn àlè fira wọn wé ọba. Ìmáàmù àwọn ni ọba àwọn mùsùlùmí. Mí ní pé ìmáàmù ló ga jù nínú àwọn mùsùlùmí tí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́. Ìyẹn sọ pé ìmáàmù ló lówó jù o. Nípa ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, nípa ọ̀rọ̀ ọmọ, nípa ẹ̀sìn wọn. Olórí kan l'Ógbómọ̀ṣọ́, ó sì jẹ́ pé olórí kan gan àwa gan lè mọ́ dàmọ̀ ṣe mọ̀ pé lọ́dọ̀ tiwa ó yàtọ̀ sọ́dọ̀ àwọn mùsùlùmí. Àmọ́ tá a bá tó olórí kan òun lọ́ba Kírísítẹ́nì, àtolórí mùsùlùmí ni, àtọba Kírísítẹ́nì ni, àtọba mùsùlùmí ni, àtọba oníṣẹ̀ṣe ni, abẹ́ ta ni wọ́n wà? Abẹ́ ọba Ògbómọ̀ṣọ́, ọba wa Ghandi Afọlábí Ọláoyè, ọ̀ndà àwọn ni wọ́n wà. Lọ kò sẹ́ni kankan tó súnmọ́ kábíyèsí nínú wọn. Bàbá wọn mú sọ́jọ́ kan pé bàbá ẹ̀yin àwọn kan àwa lè máa gbàdọ̀bálẹ̀ àwọn kan, àmẹ́yìn lẹ́ gbàdọ̀bálẹ̀ tiwa. Kìí ṣe àfẹnusọ lásán, bó ṣe rí nìyẹn. Àwọn tó fẹ́ràn yín, àwọn èèyàn yìí gan ń dènà àwọn tó fẹ́ràn yín láti dọ́dọ̀ yín, even láti jẹ́ kẹ́ ẹ mọ àwọn nǹkan kọ̀ọ̀kan, torí wọ́n mọ̀ wípé báwọn yẹn bá wá, Wọ́n padà sọ àwọn nǹkan fún yín tẹ́yìn gan mọ̀ wípé à sẹ́yìn wá ẹnìmẹ́ni sí lóòótọ́ ni. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà bí irú rẹ̀ sí ní ṣẹlẹ̀. Tí wọ́n bá wá rí léyìí, ọ̀tá yín ni o. Tí wọ́n bá rí léyìí, ọ̀tá yín ni. Ẹ kò sí bí olórí ó ṣe wà tí ò ní lọ́tà. Àdúrà tá a máa gbà ní pé kí ọ̀rẹ́ ọ̀pọ̀ jọ̀tá lọ. Àwọn àgbàlagbà wọ́n ní a máa ń wá ọ̀rẹ́ kọ́rẹ́ ni, àìwá ọ̀tá kún ọ̀tá. Tẹ́mi àtàwọn kan bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, mo máa ń sọ fún wọn, mo máa ń bi wọ́n léèrè nígbà mi, màá ní ṣé ẹ ṣe bó rọrùn ni? Ṣé ẹ ṣe bí àwọn tó wà pẹ̀lú mọ́mù, ṣé ẹ ṣe bí wọn ò fẹ́ wá sáàfin ni? Àwọn tó ń bẹ lọ́dọ̀ mọ́mù, ṣé ẹ ṣe bí wọn ò fẹ́ súnmọ́ kábíyèsí ni? Ìtí mú wàhálà wá gangan ó ní wípé àwọn yẹn mọ̀ pé táwọn bá lásẹ̀sì kábíyèsí, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí àwọn ò rí yanjú pẹ̀lú kábíyèsí. Ara àwọn nǹkan tí ń dùn àwọn ọmọ ẹ̀yìn máàmù nù. Àmọ́ wọn fún wọn l'opportunity láti súnmọ́ yín. Bóyá wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ sọ ni, bóyá wọ́n ní nǹkan kejì tí wọ́n fẹ́ sọ ni, wọ́n make sure pé wọ́n wá sọ ààfin di ẹ̀yin lẹ́ débẹ̀, ẹ̀yin lẹ́ débẹ̀. Tá a bá ń ṣe nǹkan, a fẹ́ rí yín. Bá a bá ń ṣe nǹkan, a fẹ́ rí ẹ̀yin láàfin bàbá wa. Ìgbà mo ń ṣe prógámù lánàá, mo rí ẹnìkan tó kọ síbẹ̀ pé bọ́mọ kékeré báragbàlagbà fún ṣé bá náà wọ́n gbà. Bàbá, ipò ẹlẹgẹ́ lẹ wà. Ipò ẹlẹgẹ́. Àwọn Yorùbá wọ́n pòwe, wọ́n ní epo moru oníyangí má bà tèmi jẹ́, epo moru ní tẹ́ gbé lọ́wọ́. Ń bọ̀ ìdáná kan tó ṣẹ̀ṣẹ̀ dé, ọmọ àlè sí ni lójú ìbá sọ ọmọ àlè o fi fọ́tò sí lẹ́yìn lọ wò èèyàn ní bàdé títí rẹ̀ ń bẹ̀ kí wọ́n á lóde tó ń háìdí ara rẹ̀. Ọmọ àlè ní ọ̀nà èso ọmọ ọkọ, ọmọ àlè gidi, ọmọ àlè bàbá ẹ̀. Wọ́n bá jẹ́ pé ọmọ ọkọ bí òwò bá wà ṣe wà ní wọ́n bá wà ní o ní máa háìdí àdé títí ẹ̀, ó gbé fọ́tò rẹ̀ sí àwọn èèyàn mọ̀ pé ọ̀nà sọ̀rọ̀ bọ́dí túbọ̀ ọmọ àlè ní ọ́, olórí ibú. Náà ẹ̀yin lẹ́gbóhun ẹlẹgẹ́ lọ, ẹwọ́rú dèdèrè Kọ́ládé ọ sọ̀rọ̀ yìí, irú wọn ni wọ́n ń dà lú Ògbómọ̀ṣọ́ rú. Ó yá, ẹjẹ́ ń léyìí sí bọ́sọ̀fẹ́ nìkan lánàá. Kí ni máa ń sọ alágbára dọ̀lẹ? Kí ni máa ń sọ alágbára di ọ̀lẹ? Kí ni máa ń sọ alágbára di ẹ̀wọ̀n irú ọ̀rọ̀ tó ń sọ yìí nìsín, tó bá wá rọrùn nígbà tó ní who is Tolia, who is Tolia's father? Ẹ má wò pé mo ń distract mi, kò distract mi o. Ọ wà lọ bá àwọn tí ń bẹ nílé Ayílára, ọ lọ bí wọ́n léèrè, because bàbá tiẹ̀ ọmọdé Ayílára ni. Ntọ́ bá kàn wọ́, tó bá kan ìwọ nínú ọ̀rọ̀ ilé Ayílára, kò sí lọ́kàn wọn bẹ́ẹ̀. Bọ̀ torí irú àwọn olórí ibú báyìí, àwọn ni wọ́n ń dá wàhálà rẹ̀ l'Ógbómọ̀ṣọ́. And then who is Tolia father, who is Tolia, who is kìnìkan? Àtijọ́ wà lẹ́nu ọ̀rọ̀ yìí nísìn, ó tójọ́ mélòó.
Now, tẹ́ ẹ̀ bá wá jókòó kẹ́ ẹ wò, kẹ́ ẹ mọ́ wo àwọn ẹranko bíi Kọ́ládé tó jẹ́ pé àwọn ni wọ́n ń dá ìlú Ògbómọ̀ṣọ́ rú. Wọ́n ń jáde, wọ́n ń sọ̀rọ̀. Èèyàn tó bá fẹ́ sọ̀rọ̀, ìtẹ́fìmọ̀rọ̀ làákàyè ni pé ọ̀rọ̀ rẹ̀ gbọ́dọ̀ máa balance. Tọ́lá ní ẹ má gbà, tó bá ti dọ̀sẹ̀ tí ń bọ̀, tó bá ti di Friday tí ń bọ̀, Friday tí ń bọ̀ ní Tuesday tí ń bọ̀ ní Wednesday tí ń bọ̀ ní. Àwa mẹ́ ọdún mélòó la fẹ́ ṣe dà? Àwọn pípù yìí wọ́n mọ tí wọ́n ń jà sí nínú fámìlì wọn. For example, ilé tí ń jọba nílùú Ògbómọ̀ṣọ́, àwọn ilé tí ń jọba nílùú Ògbómọ̀ṣọ́, ilé tó tóbi jù nínú ilé tí ń jọba nílùú Ògbómọ̀ṣọ́, ilé Láòyè. Ẹ gbá research yín dáadáa. Ilé tó ń jẹ ọba jù, ilé tó ń jẹ ọba tí ilé wọn tóbi jù nílùú Ògbómọ̀ṣọ́, ilé Láòyè ni. Ilé tó ń jẹ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́, ilé tó tóbi jù, ilé Ayílára ni. Ó di mélòó? Ó di méjì. Àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú agboolé tó bá tóbi ní làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Láòyè lónìí àti ilé Ayílára lónìí. Gbogbo wa kọ́ la fi gbélé, àmọ́ ó máa difficult fàlejò láti wọnú ilé láti wá máa nàka sí sàárè àfọ́jú. Nílé Láòyè lónìí, sílé Láòyè òpin sí méjì, sálága lé òdì méjì lónìí lórí ọ̀rọ̀ oyè. Ilé Ayílára, sálága lé òdì méjì. Àwọn ilé tó bá ti tóbi, gbogbo orú nǹkan báyìí a lè máa fẹ́ kù. Nígbà tí ó tó di pé ẹ joyè, ó tó di pé bàbá kábíyèsí joyè, àwọn èèyàn protest lọ́tún, wọ́n protest lọ́sì. Àmọ́ lọ́gán tẹ́ ẹ joyè tán, wọ́n á protest o, wọ́n mọ̀ pa àwọn lè ṣe before. Àmọ́ nígbà tẹ́ joyè tán, torí wọ́n mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ ìlú àwọn ni, ìlú bàbá àwọn ni, wọ́n wá wò pé káwọn máa protest nígbà táwọn fẹ́ fọwọ́ ara wọn dà lóru ni. Kí ni wọ́n ṣe? Wọ́n lọ ilé ẹjọ́. Kò sẹ́ni tí ó mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni kàbá ní ọba Ghandi sọmọdún lé gbogbo alámọ̀ pé irọ́ ni. Àmọ́ bí ṣe máa ń rí nínú fámìlì kọ̀ọ̀kan nu, èèyàn gbọ́dọ̀ fẹ́yún jọ́ọ̀jì. Káwá fẹ́yún jọ́ọ̀jì pé ah, ìgbà táwọn fámìlì kan ti ní kíní kan bó ṣe rí nu. No, torí wípé a lo discretion wa, a lo ọpọlọ wa. Òun la fi mọ̀ pé irọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ń pa kábíyèsí yìí kò rọrùn. Kábíyèsí ọkàn ní sàdédé wá láì jẹ́ pé wọ́n tí wọ́n sọ ọmọ ilé wọ́n wà láwọn bọ́ wà kílèmù ilé, wọ́n lọ kóòtù lóòótọ́. A mọ̀ pé tọlọ́run ní ọ̀sẹ̀, àmọ́ àwa gángan mọ̀ pé Ọlọ́run dáríjì mẹ́ o. A mọ̀ pé kóòtù wọn lílọ òfojọ́ kejì ọjà ni. Kí wọ́n wá dìde, kí wọ́n wá kó àwọn ọmọ ìlú kan sòdí. Kí wọ́n wá máa káwọn ọmọ ìlú yẹn, kí wọ́n máa dúnkòkò, kí wọ́n máa ṣe voice note sí kábíyèsí.
Wọ́n ní lẹ́yìn ìgbà tẹ́jọ́ ti wà ní kóòtù, àbí ká sọ pé wọn lọ kóòtù, kí wọ́n máa dúnkokò lójoojúmọ́. Báwo la ṣe máa wọ́n mú Ògbómọ̀ṣọ́? Báwo ni ó ṣe rí lára wa? Ayé tá a wà yìí, mo ti sọ sẹ́yìn, kìí ṣe ayé ẹmú ẹbẹ lórí. Béèyàn bá bẹ lórí, èèyàn fẹ́ wọ̀n jura. Kìí ṣe ayé ẹmú ẹ̀nà tí wọ́n bá máa ṣọ́ọ̀ṣì nínà rẹ̀, èèyàn fẹ́ wọ̀n jura. Ayé tá a wà yìí, ilé ẹjọ́ ìlọ́ga ju everybody lọ. Ntí ọba fi mú gbọ́n mi sí omi ò tó wá láàrin ìlú, táwọn kan tí wọ́n ní lásẹ̀sì kábíyèsí, tí èrè ẹ̀jẹ̀ pàwọn gangan ò fẹ́ rí kábíyèsí, kò bá ti rọrùn ju ọ̀yá ẹgbàlẹ̀ ẹjọ́ lọ. Ǹjẹ́ ilé ẹjọ́ lè dájọ́ bí kẹ́nìkan kan ó sọ wípé ẹjọ́ tí ilé ẹjọ́ dá kò rí bẹ́ẹ̀? Nínú àwọn ọba nílẹ̀ Yorùbá látayédáyé, ẹni Ọọ̀ni Ifẹ̀, bọ́ọ̀ni Ifẹ̀ ṣe wá lágbára tó tá à ń sọ wípé Ọọ̀ni Ifẹ̀ ní olórí bàbá ọba, wọn àtó bẹ́ẹ̀ tí wọ́n ṣe nǹkan tí ó gbé against government. Wọn àtó bẹ́ẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì máa sọ̀rọ̀ kí wọ́n sọ wípé ọ̀rọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì ń sọ bóyá kò sẹ́nu, kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀, nítorí bá wù àwọn làwọn ó ṣe. Kí ló dé tá a fira wa lọ́kàn balẹ̀ náà? Kí ló dé tá a fira wa lọ́kàn balẹ̀ nínú ìlú? Mo sọ ní àárọ̀ tí mo ń ṣe program, mo ní wọ́n pè àwọn kan, ẹni tó pè kìí ṣe mùsùlùmí ló pè, kírísítẹ́nì ló pè pé kí wọ́n má kírun ní ìdí. Báwo ni information ìdọ́dọ̀ bàbá ìmáàmù? Ta ni wọ́n pè? Wáyé tẹ́ ṣe pè? Tírú ẹni tó pè yẹn tó bá jẹ́ pọ́ńtọ̀ wọn ò bá fẹ́ dá ogun lẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, tó nítọ̀hún tí ò fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ó ṣe wá jẹ́ ọjọ́ yídì tí mùsùlùmí èfi ṣeré nígbà táwọn ẹlẹ́ni ní gbààwẹ̀ oṣù kan, ìjọ tí wọ́n wá lọ, tí wọ́n lọ parí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run wọn, tí wọ́n lọ kírun, tí wọ́n lọ ṣàdúà sọlọ́run kí wọ́n lè bá fi dé gbogbo tí wọ́n ṣe ládé. Ìlọ wá lọ pè pé kí wọ́n má jẹ́ wọn kírun bẹ̀ wọn. Ká wá sọ pọ́ ṣẹlẹ̀ lóòótọ́ pé wọn ò kírun, condition wo l'Ògbómọ̀ṣọ́ máa wà? Àbẹ́sẹ̀ bí wọ́n dé yídì, wọn ò ní kírun, Ògbómọ̀ṣọ́ sí rọ̀, Ògbómọ̀ṣọ́ ò ní rọ̀. Ọlọ́run ló mọ nǹkan tí ó bá ti ṣẹlẹ̀. Ọlọ́run ló mọ nǹkan tí ó bá ti ṣẹlẹ̀. Ṣé tógun bá ṣẹlẹ̀, ta ló mẹni tí ó kàn? Ọ̀rọ̀ rẹ̀ lásán ni wọ́n ń fà ní fún àtìlógún àtẹ̀rìn ẹ̀rìn Ọ̀ṣun. Ẹ lọ wo iye èèyàn, ẹ lọ wo adúrú dúkìá tó bàjẹ́. Kí ló dé tá a fi ọ̀nà àlàáfíà lẹ̀, tá à ń tọ ọ̀nà tí ń da gbogbo ẹ̀rú? Tó dùn gbọ́ létí pé àwọn kan pè wípé ẹ gbọ́dọ̀ jẹ́ wọn ó kírun ní yídì o, ẹ la fẹ́ gbà ń bẹ̀. Màmá wa, mo fẹ́ lọ opportunity kì í fi bá màmá wa sọ̀rọ̀. Màmá wa, àyè ló wà. Mo mọ̀ pé ẹ̀ lé lọ́wọ́ sínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ẹ dákun, ẹ má jẹ́ wọ́n drag yẹn wọnú Ní ti bẹ́ńlẹ̀ yìí o, gbogbo wa la fẹ́ràn yín gan. Àwọn ọ̀rọ̀ là ń sọ yìí. Ibi tẹ́ ẹ ti fẹ́ lọ jọ́sìn níbi àyè lọ́wọ́ àyùn, kí wọ́n láwọn kan wọ́n lé ẹ̀ ní sísìn bẹ́ẹ̀. Tẹ́ wá gbọ́ pé ẹni tí ń bá yín fẹ́ tó lọ pè pé ẹ̀ ní sísìn bẹ́ẹ̀ kọ́ wá jẹ́ mùsùlùmí, a ò yóò fi mà. Kí là ń fà, kí là bá débẹ̀ débi wípé káwọn kan má lọ kírun, àmọ́ àwọn kan lọ kírun, táwọn kírísítẹ́nì sì jókòó bí wọ́n ti ń kírun, wọn lọ kírun tí wọ́n lọ jókòó ní jókòó wípé àwa la ní wá kírun bẹ́ẹ̀, kò sí jọ́ ṣẹlẹ̀, kò sí jọ́ ṣẹlẹ̀ là ń ṣe l'Ógbómọ̀ṣọ́, àtẹ̀lófin. Inú ìjọba ò lè dùn ìwà táwọn wú l'Ógbómọ̀ṣọ́, inú ìjọba láti federal tó fi dé state tó fi dé local government, because I respect òfin. Tá a bá tẹ̀lé òfin ni gbogbo tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí kò yẹ kó lè ṣẹlẹ̀. Ó yẹ ká ti lọ ilé ẹjọ́, ó yẹ ká mú Ayílára tó fi dòní. Ayílára ò ní kéèsì pẹ̀lú mọ́mù ilé ẹjọ́ tó fi di òní báyìí. Ṣé wọn ò ní lọ́yìn, wọn ò lè gba lọ́ọ̀yà ni? Ìbá àwọn olówó ń bẹ ní kàngun tí wọ́n ń pariwo kí wọ́n fún wọn lówó, kí wọ́n lọ ilé ẹjọ́, kí wọ́n kọ pẹtíṣà bí nǹkan kan wọ́n sì kọ́ ni. Wáyé tí wọ́n sì lọ ilé ẹjọ́? Ẹ pé àwọn kan ní wọ́n máa lọ ilé ẹjọ́, ẹnì kó sì sọ pé kọ́ ọ máa lọ ilé ẹjọ́ nígbà tó mọ̀ pé ó rí justice ń bẹ. Wáyé tá a ṣe ń ṣe báyìí, wáyé tá à ń dẹni ẹlẹ́ni láàmú. Ẹ jẹ́ ká jẹ́ kí ìmáàmù fẹ́ dọ̀ lórí òróró, ẹ jẹ́ kí kábíyèsí kí wọ́n fẹ́ dọ̀ lórí òróró. Kí ló dé? Wọ́n wà sí ìmáàmù, àwọn mùsùlùmí wà lọ yídì, wọn wà ní kírun, ogun wà ní ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run yára ogun wà lọ́sẹ̀lẹ̀, mùsùlùmí ọ̀fẹ̀sẹ̀ rẹ̀ sílẹ̀. Àwa kírísítẹ́nì ni mo lọ sí Baptist kọ̀tẹ́mi lọ́rùn, ẹ jẹ́ wọn gba CAC lọ. Ọ̀rọ̀ yìí ò tó nǹkan. Fúnra wa là ń empower ìmáàmù lójoojúmọ́. Fúnra wa là ń empower ìmáàmù lójoojúmọ́. Kí mo mí pa à ń empower ìmáàmù lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tá a bá kó pọ̀, gbogbo wa la mọ̀ pé mùsùlùmí ló pọ̀ jù. Bàbá eléyìí wọ́n ti máa ń comment sórí Joseph àbí kí wọ́n ń pè Adémọ́lá tí máa ń comment. Bí mo ṣe ń wo fọ́tò yín yìí, gbígbà pé ẹ̀ lálàáfíà, gbà pé àìsàn ń ṣe yín, àìsàn kan mú yín, ibi ẹ̀ ṣe ibi ẹ̀ tí ń ṣe rádaràdá nílé yín o. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe dàgbà tó pọ̀lọ́ yín bá ti yòrò àbí tẹ́ ìforí gbálẹ̀ rí ẹ̀dùn lé yín ni tó ti yé yín báwọn. Ẹ ti rí wọ́n sọ pé àwọn kírísítẹ́nì ń dà lúrú, wọ́n sọ pé àwọn wo ní comment nǹkan burúkú látẹ̀ka àwọn náà ní ẹ ti rí eléyìí náà ní ìsìn, ẹ wo tọkọ ara àwọn tí ń dà lúrú l'Ógbómọ̀ṣọ́ nínú ẹ wo ẹ̀yin náà ẹ̀yẹ̀wò ẹ lọ yẹ̀wò dáadáa, ara àwọn àdàlúrú l'Ógbómọ̀ṣọ́ nù. Because kí ni ti tiẹ̀? Ẹ má tẹ angry kí ní sórí péjì yẹn, dákun ẹ má tẹ, mi ò láìkẹ. Kí ni ti tiẹ̀ pẹ̀lú máàmù? Ṣé mùsùlùmí ni ọ́? Adémọ́lá, ṣé mùsùlùmí ni ọ́? Ẹ máa ṣàkíyèsí tí wọ́n bá láwọn kírísítẹ́nì wọ́n ń dà lúrú nílùú Ògbómọ̀ṣọ́, ẹ sọ pé rọ́ ni. Tẹ́ ẹ bá ń ṣe prógráàmù lọ, adley lẹ́rìí mùsùlùmí tí wọ́n bá comment tí ọ̀dà wà láì kírísítẹ́nì wọ́n máa comment tí ọ̀dà. Ẹ bá wá lẹ́yìn ilẹ̀ tí wọ́n bá sọ pé ẹ̀yìn ilẹ̀ wá ń dà lúrú, ẹnì rọ́ ni. Ara náà sọnù evidence to prove ó nìyẹn. Ẹ máa ṣàkíyèsí anytime tí wọ́n bá ṣe program téèyàn bá comment tí ọ̀dà ọlọ́ọ̀bá ń gbọ́ kírísítẹ́nì ni. Bàbá ní ìsìn tẹ́ bá wò ọlọ́mọ ńlẹ́ o, bóòlù ọmọ òsè ní gọ̀ nígbà bàbá ọlọ́pọlọ adúrú bàbá èèyàn ní ìsìn ọjáde ta wọn ò pè ọ, ọ bẹ̀rẹ̀ sí kọ̀kọ́ kúkọ.
Ọ̀dà ṣe rí in tó mú mi má lè fẹ́ máa sọ̀rọ̀ dàrẹ́ẹ̀tì kọ́mọ̀ di pé àwọn ìtọ́ra àwọn ọ̀rẹ́ mi wọ́n ní ẹ wáyé tó ń àtàkì àwa Christian, wáyé tó ń àtàkì àwa Christian, wáyé tó ṣe jẹ́ pé Christian náà wà máa kọ́mẹ́ǹtì lórí ọ̀rọ̀ máàmù tí ó wà máa sọ̀sọ́kúsọ ẹ ṣàṣà lẹ́rìí mùsùlùmí tí ó bọ̀ sórí péjì tí ó máa sọ̀rọ̀ máàmù láìda kí n tiẹ̀. Ara àwọn adàlúrú nù, ẹ máa wò ẹ tún rí mi tí ó tún jáde tí ó bá tó kọ ẹ lọ wò ẹ rí pé Christian náà tán. Tọ́wọ́ yẹ wà ní ẹ èwo ni kí ẹ lọ máa wo àwọn kọ́mẹ́ǹtì mọ́ sọ fún yín, ẹ lọ máa wo prógámù tẹ bá rí tí wọ́n bá ṣe tí wọ́n fi bú mọ́mù, go and check it. 75% àwọn tí wọ́n kọ́mẹ́ǹtì bẹ́ẹ̀ tí wọ́n máa bú èbú wa láì Christian ni, because àwọn tó ń bá mọ́mù fà àwọn àtó nǹkan pẹ̀lú sọ́pọ́ọ̀tì àwọn èèyàn wa ẹni wọ́n fi ń làwọn náà fi ń wó mélòó ni gbogbo wọn. Ok, ẹ wò nísìn, ó lèmi náà bẹ́nu àwọn tó ń dàlú lọ́nà àwọn mòfin dàlú lórí wípé mo sọ pé ẹja tẹ̀ lófin, tí wọ́n sì wò wípé kò yẹ ká tẹ̀ lófin, tó yẹ ká lọ ní pé ká sọ di jàgídíjàgan. Inú èmi àti ẹ ta ní ń dàlúrú, tí wọ́n bá ní wọ́n lọ má dàlúrú wà wọ́ ni. Mo post ìmáàmù ààfin níjọ́ kan, mo post ìmáàmù àgbàlú ìlú Ògbómọ̀ṣọ́, mo post wọn, mo bá ní ẹ̀yin mùsùlùmí o, inú àwọn ọmọ méjèèjì yìí o, alẹ́ fẹ́ o, làwọn yàrá ń kọ́mẹ́ǹtì lọ. Kúrú ìmájẹ̀ pé àwọn tó kọ́mẹ́ǹtì pé ìmáàmù ààfin làwọn fẹ́, kírísítẹ́nì gbogbo wọn. Now, báwo la ṣe ṣe kínní yìí? Number one, gbogbo kírísítẹ́nì ayé wọ́n ní abẹ bàbá àrí àgò pé wọ́n sọ mọ́mù lọ́rùn rẹ̀. Wọ́n ní abẹ wọn ẹ̀bẹ̀, wọ́n ní abẹ yín gidi bàbá. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀ yín. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ lónìí, ẹlòmíì ni ó wà ń bẹ̀ lọ́la. Abẹ̀ yín bàbá àrí àgò, gbogbo mùsùlùmí ayé bẹ̀ yín, gbogbo kírísítẹ́nì ayé bẹ̀ yín. Ẹja dúró, kò sí nǹkan tí wọ́n ṣe. Ẹja dúró, kò sí nǹkan tí wọ́n ṣe, ẹ má wọrí. Nǹkan bẹ tí wọ́n ṣe, nǹkan ò sí tí wọ́n ó ṣe. Àníká wà ní rẹ̀pọ̀ òní kókó. Àwọn mùsùlùmí ọ̀rẹ́dí àti lùsì bàbá àmọ́mù lọ́nà kankan, Ọlọ́run sì ní já lùsì wọn. Example, ẹ wo prank tí mo ṣe lánàá láàárọ̀ àná April Fool. Ẹ lọ máa wo kọ́mẹ́ǹtì àwọn èèyàn, ibẹ̀ lẹ́ẹ̀tì mọ̀ irú èèyàn wo ni bàbá màmú jẹ́. Irú èèyàn wo àwọn èèyàn tí ń fẹ́ràn bàbá màmú, sí wọ́n fẹ́ràn bàbá màmú àbí wọ́n fẹ́ràn rẹ̀? Ìwọ tó bá ní wọ́n fẹ́ràn bàbá ìmáàmù, ìwọ náà sọ tí mo sọ ń pa bàbá rẹ̀, káwọ́ bọ́ yóò rẹ̀ nìkan tí ó kọ̀mẹ́ntì tí ì bá sàwọn ará lé yín. Kọ́ ọ lọ wo thousands of people, kọ́ ọ lọ máa wo tí wọ́n kọ́mẹ́ntì lórí bàbá màmú. Yẹn la fẹ́ gbà mbẹ́ náà.
Ǹjẹ́ ọkàn wàá yí ọ̀pọ̀lọpọ̀ yín tí mò ń tẹnu mọ́, ẹ bẹ̀rù àtúbọ̀tán nífa, ẹ bẹ̀rù àtúbọ̀tán ni, torí wípé bá a ṣe ń sọ ọkàn yín dídé bíi pé ẹ ti ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́ ń pa. Ẹ ti gbọ́ wọn lọ́wọ́ fáwọn èèyàn ní heart attack, Ọlọ́run já ní heart attack. Mo kàn fi ṣe sample láàárọ̀ ni pé jẹ́ ń wo kẹ́ imagine. Kí ló dé? Ẹja jókòó ní round the table. Èmi ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń tẹnu mọ́ wáì tí irú ìgbésẹ̀ yìí tí wọn ò ṣe gbé. Bàbá wọn mú tó bẹ́ẹ̀ kí wọ́n bàbá mọ́mù déwájú kábíyèsí, kí bàbá mọ́mù bẹ̀ kábíyèsí pẹ̀lú gbogbo èyí tí wọ́n ti bẹ̀ tẹ́lẹ̀ o, bàbá mọ́mù ọbẹ̀ kábíyèsí ni. Wọ́n ẹ̀yìn kan bẹ àti bàbá mọ́mù ọbẹ̀ o àti bàbá mọ́mù ọbẹ̀ o, ẹ̀ ṣe ìfẹ́. Àní bàbá mọ́mù àtàkì Christian. Ṣé bàbá mọ́mù àtàkì Christian ni? Àbáwá Christian ní àtàkì bàbá mọ́mù. Tẹ́mi àtàwọn ọ̀rẹ́ mi kàwá jókòó, wọ́n ní má dákọ̀ Christian, àwa Christian kọ́. Ẹni tí bá mi sọ̀rọ̀ kankan tí sọ bá wa Christian kọ́, ọ̀tá máa mú ní o tí mo mọ́ o. Àwọn ọmọ rẹ̀ rìn ìwọ gangan táàjọ jókòó yìí, ọ̀tá máa mú ní o. Mo sì mọ̀ bó o ṣe ń kọ́mẹ́ǹtì lójoojúmọ́, mo mọ̀ bó o ṣe ń ṣe lójoojúmọ́. Kèsì kí wá nìwọ. Ah, bàbá máa mú ní tí wọ́n ṣe ọ̀dá, ọ̀rọ̀ tí wọ́n ṣe ọ̀dá, wọ́n sì bẹ̀bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ títí gbogbo àwọn tó ń jáde sọ̀rọ̀ lónìí. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lónìí, inú jẹ́ bí wọ́n lè rè pé gbogbo ẹ̀bẹ̀ tí bàbá àmàmù bẹ̀ yẹn, tí ìwé ìbáṣalábòsí tó sì bẹ̀rù Ọlọ́run, tó sì mọ̀ pé ọjọ́ kan bẹ tó ti lọ tí ó kọ ọmọ rẹ̀ láyé, tó sì fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó dààmú, ǹjẹ́ ọ jáde ta láti sọ pé kábíyèsí pé ha kábíyèsí ẹ dákun já wá solution sí, bàbá máàmù ti bẹ̀bẹ̀. Ọ̀sẹ́ nìkan tó sọ̀rọ̀ yìí lórí mọ́, ẹ jókòó, àwa ò sọ̀rọ̀ nítorí pé a decide wípé a dà lé, àní sọ nǹkan kan. Wọ́n pè wá, wọ́n pè wá, á yanjú rẹ̀. Wọ́n pè bàbá ìmáàmù, ọ̀yá wá bẹ bàbá. Wọ́n pè bàbá ìmáàmù, ọ̀yá ẹja yanjú ọ̀rọ̀ yìí kọ́ tán lẹ̀, á sọ̀rọ̀. Àti bàbá ìmáàmù adáalé, àwọn amójútó nǹkan mi. Àfi bá a ṣe wá wò gòkè, wọ́n pè wá, wọ́n pè wá, tá a wá tó ń rí ọwọ́ tó tún wá le ju ti tẹ́lẹ̀ lọ. Gbogbo àtà aláàsọ̀rọ̀ yẹn, torí pọ̀pọ̀lọpọ̀ yẹn alábòsí ni ni sẹ́yìn ọ̀mà pé Tọ́fíkì ojoojúmọ́ ní ṣe fídíò, ara fídíò tó ṣe ilé tá a kan jáde láàrin kan táwọn ọlọ́pàá fi wá gbé yẹn. Ṣe básìkò inú ọ̀rọ̀ yìí náà ti sọ, èèyàn wo ló jáde nù yín, ẹ̀yin karambà ní burúkú yìí, tẹ́lẹ̀sẹ̀ tìlú, tẹ́wà dúró tẹ́ máa fẹ́ mú fò, tẹ́lẹ̀sẹ̀ tìlú, èèyàn mélòó inú yín ló jáde pé bàbá yìí ní tó sì ṣe yí ọ̀dà, tí wọ́n tó fi mú lọ sí Ìbàdàn, tí fi náà kọ̀ fẹ́ǹsì bẹ́ẹ̀ gbogbo tó ń sọ irọ́ ni. Ta ló jáde sọ̀rọ̀ nù yín? Ẹ jáde sọ̀rọ̀ náà, torí ẹ̀wẹ̀ ẹ̀ mọ̀ tí ń ṣe, ẹjọ́ mọ̀ sí ni. Ẹjọ́ mọ̀ sí ni. Àbẹ́ ẹ̀ gbọ́, àbẹ́ ẹ̀ fídíò, ta ló jáde nù yín sọ̀rọ̀ pé bàbá yìí kí ló wá dé tẹ́ ń parọ́ báyìí? Àti ń wò yín tipẹ́tipẹ́, àmọ́ pé ó rọ́ búkú ní yín, eléwo ló jáde sọ́nù yín? Síbi ẹ̀dá nílẹ̀ lẹ́sẹ̀ ìgbà tẹ́ rí? Síbi lẹ́nu jó ní inú ọ̀kan tó jáde Kàrímù tí ń sọ̀rọ̀ búkú sí bàbá Èjìdé, ẹ gbọ́ ẹ̀sẹ̀ ìgbà tẹ́ gbọ́ ni. Torí bí wọ́n ṣe ń ṣe sí àwọn àkàgùn mọ́mù yẹn, táwọn àkàgùn mọ́mù sọ̀rọ̀ yẹn, inú tí yín ń dùn, aṣọ lórí ibú gbogbo.
Kò sí géèmù tẹ́ ń lò tá a mọ̀. Ẹ sọ̀rọ̀. Kí ni bàbá máa mú sọ̀rọ̀ sí? Ẹ wá jáde. Ẹ ó yẹ wọ́n ṣe báyìí, ó yẹ wọ́n ṣe báyìí. Tẹ́ ẹ bá ń gbọ́rọ̀ ń gan àwọn ọ̀rọ̀ wọn ti ní wọ́n yanjú rẹ̀, wọ́n ṣe kí ni alábòsí nìyí. Àwọn ẹni Nàìjíríà kò tó rẹ̀ sọ nìyí. Èmi tí mi ò bá ń ṣe blogger, tí mò ń gbé ọ̀rọ̀ tí ń lọ lórí nẹ́ẹ̀tì yẹ̀wò, èmi ò lè fọ́lọ̀ lórí yín mọ́, torí màá ti mọ̀ pa alábòsí nìyí. Torí tí màá kọ́ béèrè ni pé àtijọ́ ni ìlú ìlà wà náà tí wọ́n lágbájá sọ yìí, làkàṣègbè sọ yìí, ẹ̀ ọ̀kan náà tó ń bẹ tí máa ń jókòó bó ti sọ́ra náà, tí máa ń wà nù mọ́ṣáláṣí tí fídíò yóò ní clear báyìí, gbogbo ìgbà ní ṣe program, gbogbo ìgbà ní bú àwọn èèyàn, ẹ̀rí ẹ sọ̀rọ̀, àwọn ò sọ̀rọ̀. Ẹ ṣe rí ìlú wa wọn, tí ẹ bá jẹ́ pé bàbá mọ́mọ́ bá tiẹ̀ tán sọ̀rọ̀, àwa Kírísítẹ́nì kí ló kàn àwa Kírísítẹ́nì bí ọ̀rọ̀ ọkàn wà dáadáa, ọkàn wà jù. Àwa gangan ní rúgúdú tí ń da, àwa gangan là ń dá rúgúdú lẹ̀, àwa ni là ń dá rúgúdú lẹ̀. Kí n tiẹ̀ ẹ jẹ́ kó mi nísìn nínú àwa Kírísítẹ́nì ẹjọ́ tó wá sọ̀ online nísìn. Ẹ̀rí wo èmi tẹ́ ẹ bá fẹ́ wo ẹni tí dá wàhálà lẹ̀, tẹ́ ẹ fi mọ̀ pé Kírísítẹ́nì dá wàhálà lẹ̀ ló gbọ́n sọ̀rọ̀ lóòótọ́, èmi sọ ọ̀ya sẹ́yìn pé ní ìsìn mo sọ pé téèyàn bá wà kọ̀kọ́ kọ́ ń bì pé Kírísítẹ́nì lẹ́bàá ń bẹ̀, ẹ máa wò yún, ẹ lọ bò míì tí wọ́n bá ti ń bú mọ́ mù, ẹ lọ máa wo comment section bẹ́ẹ̀, Kírísítẹ́nì náà lẹ́bàá bẹ̀. Wọ́n wà máa mú sórí jẹ́ ọ̀jọ́ra wọn lẹ̀, ẹ̀ẹ́n tọ́pẹ́ pọ́ bá ṣe báyìí ni, tọ́pẹ́ pọ́ bá ṣe báyìí ni, tí wọ́n bá wá àkíyèsí yẹn sàrẹ́ wa máa yẹrí, ẹ sì máa yẹrí. Kò nílò kẹ́ yẹrí náà. Ṣé bí tẹ́ ẹ expect láti dáadáa onígbégbà tẹ́ ń jẹ́ Christian, tẹ́mi náà jẹ́ Christian, kájọ wa máa kó bo ìbámu. Èmi òun ṣe tèmi báwọn. I'm not daft. Gbogbo ẹ má gbọ́, ẹ má jà yanjú rẹ̀. Àwa náà ni àwọn wo àwọn mùsùlùmí wo mọ́ ṣé wọ́n lè dájú sí látàná ni, ṣebí ṣé wọ́n ẹsẹ̀ jọ ń fa ni, èwo ni ìgbésẹ̀ wo wọ́n rí gbé tí wọ́n wà successful? Àwa la fún wọn bá kọ̀. Ẹ má dàtà wà Kírísítẹ́nì sí, má dàtà wà Kírísítẹ́nì sí, àwa ni èèkàn sí gbogbo wa. Àwọn Kírísítẹ́nì kan bẹ even tí wọ́n pọ̀ wàláì tó jẹ́ pé wọ́n fẹ́ràn máàmù to the core. Bíbélì ní ìbùkún ní fún olùlàjà, nítorí pé ọmọ Ọlọ́run la ó máa pè. Àwọn ọ̀làjà wa ń dákúnjà ni. Àlàjà à ń dákúnjà ni. Àwọn Kírísítẹ́nì à ń dákún ìjà tí gbẹ́lẹ̀ yìí. Àwọn tí ń làjà ń bẹ̀ o, ẹ má gbọ́ mi rán, kì í ṣe gbogbo Kírísítẹ́nì o. Mo ti rí Kírísítẹ́nì tó sọ fún mi ní last week, ó ní Àmọ̀tẹ́kùn Oòduà, ọ̀rọ̀ yìí lóòótọ́, ó yẹ kí bàbá ti forgive o máa yìí, ó yẹ ká ti yanjú ọ̀rọ̀ yìí, torí pé kò sí forgiveness níbẹ̀, ẹni ń da ọ̀rọ̀ yìí rú. Wáyé tá a ṣe ní tolerate ara wa, wáyé tá a ṣe ní lè máa forgive ara wa. Ìgbà tá a bá jàjà kan tá a parí rẹ̀ sáà ní já mi mọ́ ni. A lè tolerate ara wa. Nígbà dúró lé lórí náà ni pé adìẹ sẹ̀ mi, adìẹ dà mí lóògùn ni wọ́n fọ́ lẹ́yìn. A lè máa ṣe báwọn. Ní tára tá ń dá sí, tára lú mi ń dá sí, inú ilé wa ló yẹ ká ti kọ́kọ́ yanjú rẹ̀. Nígbà tá a rí yanjú ní ilé, àwa ń fún náà mọ̀ lábẹ́, À ń fúnná mọ́ lábẹ́ ní tí mọ̀mù sọ mọ̀mù mọ̀ tí wọ́n sọ nù. Nígbà wọn wáyé tó ti jẹ́ pé nígbà wọn sọ bẹ́ẹ̀, kí ni kan yín là? Kí ni kan yín là? Ìwọ́n tó jáde tó fẹ́ dèfẹ́ǹtì pé ẹni bọ̀ tó bá jáde tó ní àwa Kírísítẹ́nì kọ́, ìwọ́n náà mọ̀ pé àwa Kírísítẹ́nì ni, àwa ni, àwa ni, àwa ni. Ẹ̀mí ló lè sọ̀rọ̀ dàrẹ́ẹ̀tì tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé kíní yìí báyìí, ẹlòmíì ọ̀lọ́ báyìí ọ̀lọ́ báyìí torí tó jẹ. Kí la fẹ́ gbà ń bẹ̀? Àní ẹjẹ́ kọ́rọ̀ yìí, ẹjẹ́ àyànjú rẹ̀, ẹjọ́ tán bẹ̀. Bá a ṣe sọ pé ẹjọ́ tán bẹ̀ lẹ́tún gbọ́nwọ́ rẹ̀ sáwo. Tẹ́ ẹ̀ bá tẹ̀ wá ń pa àwọn èèyàn, tẹ́ ẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀, kí bàbá wọn ti sọ pé àwọn kìí ṣe bàbá wọn mọ wéètì àwọn tí wọ́n bá wọn fa wàhálà náà. Wọ́n mọ wéètì àwọn tí ń bá wọn fa wàhálà. Wọ́n mọ̀ pọ̀wọ́ táwọn ń rí yìí, extra extra ọwọ́ ti kún ọwọ́ òun. Kò yẹ wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọ́n ṣe sọ yìí gan-an ní ìsìn, ẹ̀yìn gangan kò tí ẹ̀yẹ wọ́n sọ. Ẹni ẹlẹ́ni ọmọ wùrán ẹfẹ́ lọ́mọ pẹ̀lú ẹlẹ́ni, ẹfẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀ kó wá máa ronú. Wọ́n fẹ́ pẹ̀lú ẹlẹ́ni. Ọ̀rọ̀ tó sọ dédé tí ń ṣẹlẹ̀ sí máàmù, dédé tí ń ṣẹlẹ̀ sí máàmù yóò ṣẹlẹ̀ sọ ọmọ tiẹ̀ náà. Táyà bójú ojúmọ́ mọ́ ń sọ, ó dìgbà kẹ́ tó mọ̀, ó dìgbà kẹ́ tó mọ̀ pé ń fa ègún léra yín lórí. Omi ò lórí òkè lọ gbàdúrà, àdúrà ló ní gbà. Ọ̀nà ẹlòmí ọmọ dàrú kò ní mọ tí ń dọ̀nà òun rú. Àwa gọ sínú òkùnkùn tí Bíbélì làgbọ̀lọ̀ gọ sínú òkùnkùn ká máa tafà sínú ìmọ́lẹ̀. Ẹ wá gọ sínú òkùnkùn, ẹ wá ń tafà. Wọ́n bá ti fẹ́ sọ pé ẹ̀yin lẹ́wà lẹ́yìn kọ́, ẹ̀yin nínú àwọn ẹ fi wọ́n lẹ̀ tí ẹ bá sẹ́yìn, ẹ̀yin ẹ fi wọ́n lẹ̀ ẹ wò. Ìdẹ̀rẹ̀ kan mẹ́ngbà kan báyìí, èmi ò tiẹ̀ rí mọ́ bí ẹ̀kọ́ ti rẹ̀ í London wọn lọ́wọ́ níbi kíní kan ní orí péjì sí péjì báyìí ẹni ọ̀ma lọ yóò yìí mọ́mù náà sáà ni kí ìmọ̀mù sí fún yín, ṣé wọ́n bẹnu mùsùlùmí ni. Now lẹ́nu ìgbà tí mo lọ sí mosque ìjó ni mo kàwé fẹ́lẹ́ yìí kásí ọ̀rọ̀ yẹn lẹ̀ ni, mo wá tún rí àwọn àṣírí kan tó rí mi tí mo bá lọ ibìkan tí mo bá jókòó, màá máa wo kí ni ìṣẹ̀lẹ̀ gangan. Mo wá rí pé tó ń ṣẹlẹ̀ yìí kìí sọ̀rọ̀ òní, ọ̀rọ̀ yẹn ó pín síbi mẹ́ta. Number one, ṣé ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kábà ń bẹ́nu mọ́sálásí ọjà agbó, kábà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mò ń sọ yìí tí mo rí ni o, ẹnìkan kan sọ fún mi fúnra mi ẹni mo mọ̀. Àwọn kábà yẹn àwọn ni wọ́n ń dìtàmì gbogbo ìjọba ṣẹlẹ̀ sáwọn mùsùlùmí l'Ògbómọ̀ṣọ́. Àwọn ilé yẹn nìkan, ọ̀dọ̀ wọn nìkan ni wọ́n ti máa ń rí ògo Ìsìláàmù mú bọ́ta. Tí ọmọ tẹ́ ẹ̀ bá ti sínú kàábà yẹn àbí tí fámìlì yín ò sínú kàábà yẹn, ẹ lè jẹ́ nǹkan kan nínú mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ẹ lè máa mú oyin wá kẹ́ wá náà o, àmọ́ pé ẹ lè sọ̀rọ̀ pa ẹ̀sìn àbẹ́ lọ opportunity láti fẹ̀bọ̀tọ́ lọ́hùn fún yín hàn ó lè ṣẹlẹ̀. Àfàwọn gúrùpù yẹn nìkan àní ara wọn náà wọ́n ti máa mú ọ̀yà lágbájá nẹja lò, làkàṣègbè nẹja lò. But nígbà tí màmú dé, ìmáàmù ló kàábà yẹn, ìmáàmù kàábà tó bá dáa tí wọ́n bá pẹ́lẹ́ yìí dáa wọ́n lò, etí ọ̀bá dáa wọ́n wọnú ọmọ Ògbómọ̀ṣọ́ tó dáa tó ṣe é mú yẹn gàn. Àwọn yẹn, àwọn tí wọ́n mú yẹn, wọn lásẹ̀sì kankan sí Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ ju pé kí wọ́n kírun kí wọ́n sì lọ́nu lé wọn lọ. Tí wọ́n bá ní dáwà kan ṣe ìlú mi wọ́n ti lọ sí kò lè jẹ́ Ògbómọ̀ṣọ́. Nílùú Ògbómọ̀ṣọ́ ṣe rí tẹ́lẹ̀ nù, gbogbo àwọn mufti Ògbómọ̀ṣọ́ yẹn wọn lè jẹ́.
Gbogbo àwọn tí wọ́n yàn ní ìsìn tí wọ́n bẹ́ńbẹ́ tó kálukú wọn tí wọ́n dáńtọ́ pé wọ́n sọ èbó sọ gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ yẹn, gbogbo àwọn yẹn tẹ́gbẹ́ àtàwọn kàbá yẹn mẹ́mẹ́ ni wọ́n ní lè ṣe wọ́n yà wá kan lára àwọn tẹ́ ọ̀dà àkọ́dá òun ni wọ́n yà mú. Example, tó bá jẹ́ pé kí ìbá jẹ́ pé wọ́n ń fi pé ilé ètò tàbí wọ́n ń lo àìdí àfi ṣe, àwọn kan bẹ́nu àwọn tó gbóyè wọn lọ́wọ́ tí wọ́n àwọn kò tiẹ̀ máa ń pọ̀ wọ́n tiẹ̀ máa ń pa Ìsìlámù kankan tí wọ́n mọ̀ kéwú wọ́n sì fi joyè. Báwo lè ló ṣe fẹ́ progress báyẹn? Àmọ́ pẹ̀lú bàbá mọ̀mù wọ́n gbé ọyẹ̀ wo ni ẹ worú ẹnìkan lọ́yà lẹ́kṣọ́rà ní yunifásitì, òun ni wọ́n tó fi joyè jò ní tó tún wá jẹ́ àwọn tó máa ń ta wọ́n tó fi joyè kan tí wọ́n ẹ̀sẹ̀ wí láwà ní rẹ̀. Gbogbo àwọn yìí ò ní wálé tẹ́lẹ̀ torí wọn ò ní fi lọ̀ wọ́n, àárín kámpọ́ọ̀sì wọn náà wọ́n ti máa mú èrò àbúrò mi òun ni ẹja lò fún kínílé wọ́n wà máa pò yìí lójú kankan náà ojú kankan náà ojú kankan náà. Ìdí nìyẹn tí mọ́sálásí ọjà gbófin wà báwọn yẹn ṣe sọ tẹ́lẹ̀. Ṣe wá ra wọn kàábà yẹn ìní wọn wá kú ò. Àwọn kàábà yẹn ni wọ́n wá kú ò torí wọ́n rí iṣẹ́ bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tí wọ́n máa ń dominate nínú mọ́sálásí tí wọ́n mú mọ́mù tí wọ́n sọ sábẹ́ wọ́n rí ṣe mọ́. Àwọn kàábà yẹn ni wọ́n bá máa mú fà ní tó ṣẹlẹ̀ ojú bá lọ pé máa mú èso ọmọ inú ilé kankan yẹn irọ́ ni èsì mọ́ sọ yẹ́ lọ́wádìí rẹ̀. Tí wọ́n bá gbé mọ́mù tí wọ́n gbọ́kọ̀ fún ọjàgbó mọ́sálásí ọjàgbó, àwọn bàbá kan ni wọ́n yàn tí wọ́n yàn ọ bàbá ní òjòyè tọmọtọmọ rẹ̀ ní ọmọ wá sí mọ́sálásí ọjàgbó, àwọn ni wọ́n máa kọ̀ǹtró rẹ̀. Tí wọ́n bá lo òde ìmáàmù ò ní sọ̀rọ̀, ọ̀tọ̀lẹ́ni tí wọ́n máa sọ̀rọ̀. Bí wọ́n ṣe wọ́n pírẹ́tì l'Ógbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ nù. Bí wọ́n ṣe wọ́n pírẹ́tì l'Ógbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ nìyẹn. Kò wá ní sí opportunity fún ẹlòmíì tó ní talent láti lè fi hàn. Ẹni tó bá ní talent yóò máa lọ ìlú mi lọ máa lóní, kò ní rí ilé l'Ógbómọ̀ṣọ́. Lọ́wọ́n ti dára wọn mọ̀, lọ́wọ́n ti change bá wọlé àbí nǹkan, wọ́n ti mọ̀ bí wọ́n ṣe pín. Ẹ lọ sí nǹkan báyìí, kàbá ní ó pín. Ẹ lọ sí nǹkan báyìí, kàbá ló pín. Tó bá gbọ́ lẹ́nu wé lọ́gbọ́ lẹ́nu bí. Àwọn kàbá yẹn ni wọ́n kú ò. Torí bàbá Mahmoud ọkọ̀ dìsí máa tú kàbá yẹn náà. Àwọn yẹn ni wọ́n bá Mahmoud jà lẹ́yìn ọmọ. Àwọn kàbá yẹn, àwọn náà wọ́n wò pé eléwo lọ́dá tó tá lò àwọn náà ni. Wọ́n bìlífù pé mọ́mù ọba ṣe control. Wọ́n bìlífù pé mọ́mù àwọn ò tún rí àwọn rí mọ́mù fi bá bẹ́ẹ̀ pé ọmọ wa ni. Ṣé àgbẹ̀tẹ̀ bá wò mọ́mù lọ́ọ̀kan tí mọ́mù ọba sọ̀rọ̀, ẹ ṣe bí mọ́mù jẹ́ tù gan ni. Tí mọ́mù ọba sọ̀rọ̀, mo gbà ó dìgbà tí ìmọ̀ọ́mù bá tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kẹ́ tó mọ̀ pé ẹ ti ń bẹ́ẹ̀ nù mọ́mù ju ní tẹ́ ń wò lójú rẹ̀ lọ. Mo bè lọ́wọ́ mọ́mù jò ní mo ní mọ́mù ẹ̀dá kù, ṣé tẹ́ bá ti mú microphone lọ ni àwọn ọ̀rọ̀ yẹn máa ń jáde ni. Lọ àwọn àmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo ìta ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lọ, àwọn ayílára ni, àwọn kìnìkan ayílára kankan ò ní ìṣù kankan pẹ̀lú ìmáàmù. Àwọn kàábà yẹn tí àwọn kàábà yẹn ni wọ́n ń dà mọ́mù láàmú. Màá dẹ̀ padà gbókò àwọn kàábà yẹn jáde ẹ padà rí. Àwọn ni wọ́n dà mọ́mù láàmú. Àwọn yẹn náà ni wọ́n ń lọ ààfin. Àwọn yẹn náà ni wọ́n lọ lọ́mọ àwọn àjòyè kan. Tó gbogbo àwọn mùsùlùmí àwọn ọ̀dọ́ wọn lásẹ̀sì mọ́sálásí ọjà gbó kí wọ́n lọ síbẹ̀. Òun kálukú wọn sá sẹ́yìn. Ìgbà tí ìmáàmù tó dé ni wọ́n tó rí ẹwà Islam pé ókè ókè inú kàbá yẹn ẹ máa gbọ́ o. Àwọn nǹkan bẹ́ẹ̀ pé torí pé wọ́n ti wà nù kàbá yẹn wọn ò lẹ́tọ̀ọ́ sí máàmù o.
Àwọn náà ń du ìmáàmù, wọ́n sì mọ̀ pé ilé àwọn èyí jẹ́, àmọ́ wọ́n wò pé àwọn ti wà nù kábà, àwọn dẹ̀ ti súnmọ́ palace, káwọn náà lu opportunity yẹn káwọn ò fi jẹ́. Àwọn kábà yẹn, èmi ọ̀fẹ́ máa sọ̀rọ̀ nípa àwọn kábà yẹn ni wọ́n lọ gbé lọ́ba ní kàwá. Sorry, ìfẹ́ dákọ́ lé lọ́ba ní kàwá. Àwọn ni wọ́n lọ gbé Tọ̀fíkì wá. Wọ́n lọ gbé Tọ̀fíkì wá nítorí bàbá wọn, torí bàbá wọn náà fẹ́ jẹ́ ìmáàmù nígbà yẹn. Inú wọn fi lọ gbé Tọ̀fíkì wá. Àwọn kàábà kan ni wọ́n lọ gbé Tọ̀fíkì wá. Wọn ò gbé Tọ̀fíkì wá gan nítorí ìmáàmù. Tọ̀fíkì ti ń ṣiṣẹ́ rẹ̀. Ṣé èmi ọ̀kan fẹ́ máa tú gbogbo ogun yẹn ni. Tọ̀fíkì ti ń ṣiṣẹ́ rẹ̀, àwọn tó ṣiṣẹ́ fún wọn mọ̀ wọn. Bàbá yẹn ti kú, àbá ọmọ wọn bẹ, àfẹ́ sọ̀rọ̀ ni. Àwọn fámìlì yẹn ni wọ́n lo Tọ̀fíkì. Àwọn fámìlì yẹn ni wọ́n lọ gbé Tọ̀fíkì wá, àwọn ni wọ́n lo Tọ̀fíkì. Torí Tọ̀fíkì bàbá tí mo yẹ jẹ́ ìmáàmù ńlé wọn yẹn, ó ní Tọ̀fíkì fẹ́ kó jẹ́ ọmọ rẹ̀ àti Tọ̀fíkì wọ́n jọ ń sọ̀rọ̀. Bàbá ẹni tí ó fẹ́ jẹ́ ìmáàmù yẹn àti bàbá tó bí Tọ̀fíkì ọ̀rẹ́ náà ni wọ́n. Àmọ́ Tọ̀fíkì àtọmọ bàbá yẹn wọ́n yẹ sẹ́gbẹ́ Tọ̀fíkì ju ń tọ̀hún lọ. Àwọn ni wọ́n lọ gbé Tọ̀fíkì wá láti wá ṣiṣẹ́ yẹn kí bàbá wọn lè bàjẹ́. Àìrí jẹ́ ni wọ́n wá fẹ́ sọ di kàkà kékú mọ́ jẹ sèse, á fi ṣàwàdànù lọ, á fi ṣàwàdànù ní gbogbo ọmọ ìkànnì ọkà fẹ́ sọ̀rọ̀ látọ̀run yìí. Kò sí tí mẹ́mẹ́ ti mà, kò sí tí ṣe kí ni o tí mẹ́mẹ́ tá a mà. Gbogbo bí Tọ̀fíkì ṣe wọlé sínú fíìmù èmi mà, ẹni ó gbé wá mọ́ mọ́. Lọ́rin tá à ń já fún ìtọ́pọ̀lọpọ̀ yín gan ọ̀mọ̀dí ni. Nítorí ọkàn rí ni pé ìmáàmù kẹsàdé, ìmáàmù ọ̀sàdédé jáde, ìmáàmù sálárì fín rárá rárá. Gbogbo àwọn kàbà yẹn ò ní wọ́n kóra wọn jọ, wọ́n kóra wọn jọ ni, àwọn ni wọ́n lọ ààfin. Lọ́run tó jẹ́ kọ́rọ̀ yẹn ó le, tí ọ̀rọ̀ yẹn fi mú kábíyèsí, tọ́rọ̀ yẹn fi mú kábíyèsí lọ́rùn nù. Tọ́rọ̀ yẹn fi mú kábíyèsí lọ́rùn ni. Lọ àwọn yẹn wọ́n ti lẹ́nu nùlù tẹ́lẹ̀, àwọn ni wọ́n ń kọ̀ǹtró táwọn èèyàn mọ̀ pé àwọn ní Islam ń bẹ lọ́wọ́ wọn. Àwọn yẹn ò ní wọ́n lọ sọ́dọ̀ àwọn bàbá tí ń bẹ láàfin kó tó di pé kábíyèsí dé dán gbà táwọn èèyàn rí wọn pé ah, bàbá alágbájá ni, bàbá alákàṣègbè ni, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ náà ni, àjẹpọ̀ wọn yóò ṣe dáadáa lóòótọ́. Ìtò ṣẹlẹ̀ nù. Ẹni àwọn tí wọ́n ti mọ̀ nínú ilé lánàá pé àwọn bàbá yìí, wọ́n ti mọ̀ wọ́n, bàbá àfáà kínní, bàbá wọn gan àfáà ni, bàbá wọn gan àfáà ni, nǹkan kan àwọn yẹn ni kánkọ́ọ̀sì wọn yẹn ó ní pé àṣìwá ni jẹ mọ́, àbá sì máa ń ṣe kọ́ òun eléyìí lọ yóò fìlú lẹ̀ fún wa ni o. Because ẹ rí i pé tí Àkòyí bá ń sọ̀rọ̀, àkòyí bá ń sọ pé àyọ̀ lọ ni, torí wọ́n mọ̀ pé tí bàbá àmọ́mù ò bá lọ kí wọ́n rìsọ́ọ̀fù ọ̀rọ̀ ìjẹkújẹ ò lè ṣe é jẹ mọ́. Ẹlòmíì ẹni tí ó bá mọ nǹkan kan nu wọn ò lè function. Tó o bá ṣe tí bàbá àmọ́mù sọ fún ẹ, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn mọ́gàjì tí wọ́n ń tẹ̀lé bàbá mọ́mù, àwọn mọ́gàjì mọ́mù, ẹ lọ béèrè ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Àwọn mọ́gàjì ẹ sọ fún mi pé ẹni tí máa ń tẹ̀lé bàbá mọ́mù nígbà tí ẹ wà yunifásitì ẹ o ti kéwú tẹ́lẹ̀, o ti já àǹfà tẹ́lẹ̀ nǹkan kan, ọkọ̀ọ̀kọ̀ gbé sẹ́gbẹ́ kan náà. Àwọn náà wá ń kọ́, àwọn náà wá ríra wọn pé a wà nílé ẹ̀kọ́ ni. Àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀, torí àwọn ò ríra wọn, wọ́n mọ̀ pé lóòótọ́ ẹni yìí ju àwọn lọ, àmọ́ tí ń kọ́ àwọn ní ìsìn ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Àmọ́ àwọn yẹn, àwọn ọ̀rẹ́dí àti ṣe bẹ́ẹ̀, torí táwọn fẹ́ ṣe ni pé ah, bàbá mi ó kéwú níjẹta, bàbá kínní wọ́n kéwú lánàá, èmi gan ọmọ àáfà, èmi gan mo sì ìtàn yẹn làwọn mú bọlẹ̀, kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ tàn ni làwọn ń sọ. Yọ àwọn kábà yẹn.
Wọ́n fẹ́ tó bí méje. Inú òfin jẹ́ pé àwọn kan tí wọ́n fẹ́ lọ nínú wọn, wọ́n dráàgì wọn kúò ní, wọ́n dráàgì wọn kúò. Àjọ wà nínú àwọn ẹ̀yìnwó náà wọ́n bọ̀ ní ló mú àwọn yẹn kúò. Gbogbo àwọn tó kúò yẹn, àwọn ẹ lọ wádìí tí mo sọ yìí, àwọn tí ń bá máa mú fa yìí, àwọn tó jẹ́ pé wọ́n ti jẹun nínú mọ́sálásí ọjà gbó, wọ́n ti múnú fámílì mọ́sálásí ọjà gbó, tó yẹ pé bàbá bàbá wọn inú mọ́sálásí ọjà gbó yìí, ibẹ̀ náà ni àwọn náà ti ṣẹ̀ṣẹ̀ ní àwọn ni. Another regime tó dé, wọ́n máa ń rí parboil láti dáadáa tí wọ́n máa dọ́gbọ́n sí tí yóò sì jẹ́ pé yóò tó máa lọ. Ìgbà tẹ́ni yìí dé tí bàbá mọ́mọ́ àgbà l'Ógbómọ̀ṣọ́ dé, wọ́n yìí ṣe báwọn bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ ńkọ́, tẹ́ gbòjò lọ́wọ́ àìná, tẹ́ gbé pàǹdà fẹ́ tó ní góòdì, àwọn ń ṣe báwọn, àwọn òun ṣe mọ́mú fìdí ẹ. Bàbá àná sì sọ fún wọn kí bàbá ò tó wájà, bàbá lílé yìí gẹ̀ẹ́sẹ̀ lè máa mú o, ìmáàmù ni o. Kí ló mú bàbá sọrú ọ̀rọ̀? Torí pé bàbá mọ̀ pé àwọn lè máa mú ti wà rí, lè máa mú wá tí wọ́n kàn lo àwọn. Èrò o, eléyìí ṣe lè máa mú o, ìmáàmù léléyìí o. Bàbá tó wá bí wọ́n léèrè ńgbà yẹn pé sẹ́ẹ̀ ní dọmọ yìí láàmú, wọn láwọn ò ní dà wọn láàmú, torí wọn ò mọ ọwọ́ ibi tí bàbá máa mú gbé bọ́ta. Lọ́wọ́ ní ìsìn wọ́n ti ibi tí pọ́blẹ́mù wà nù, wọ́n ti wá kó kánkọ́ọ̀sì yẹn, wọ́n ti wá kó jáde. Gbogbo ìgbà tí wọ́n bá wá sọ pé kí kánkọ́ọ̀sì yẹn kí wọ́n rìsọ́ọ̀fù ọ̀rọ̀, kánkọ́ọ̀sì yẹn rí i pé àwọn lẹ́nu nínú ìlú ní ti ṣẹlẹ̀ nù, àwọn kánkọ́ọ̀sì yẹn lẹ́nu nínú ìlú torí wọ́n ti pẹ́ nínú ìlú. Pé a sáwọn wà yanjú ọ̀rọ̀ yìí ni láì jẹ́ pé ìmáàmù tọ́lé àkó, the grand chief imam of Ògbómọ̀ṣọ́ land, ha, láì jẹ́ pé ó kú o, ha, ṣé wọ́n wà yanjú ọ̀rọ̀ báwọn yìí tí ń kó bá wọn nù. Ìdí nìyẹn tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ tí bàbá Ọ̀yọ́ yìí, bàbá àmọ́mù Ọ̀yọ́, bàbá tó yọ ọjọ́ mọ Aláàfin Ọ̀yọ́, táwọn náà jẹ́ mọ́mù yẹn tí wọ́n jẹ́ ohun àṣì abojú ogun àbí kí wọ́n máa ń pè wọ́n. Ìdí nìyẹn tí wọ́n fi àwọn kàábà yẹn ni wọ́n pe bàbá yẹn pé kí wọ́n lọ bá Alhaji Mọ̀súrù Èjìdé. Àwọn kàábà yẹn ni wọ́n ní wọ́n lọ bá Alhaji Mọ̀súrù Èjìdé. Pé à tó bàbá yẹn wá gbó wọn, bàbá yẹn wá gba bàbá alágbájá pè mí, bàbá alákàsígbè pè mí, àwọn tí mo mọ̀ l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n jẹ́ àfa ńlá lánàá ni bàbá yẹn fi wá látọ̀yọ́. Kí ìgbà tó lọ́wọ́ wà bá igi ogun, God bless you sir. Ìgbà tó lọ́wọ́ bá bàbá yẹn sí, bàbá yẹn lọ investigate fúnra ara rẹ̀. Ni bàbá yẹn wá rí pé ok, àwọn kàbá àti mọ́ yí wọ́n jọ ń jà ni, bàbá Èjìdé ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ok, torí pé ẹ wò pé kàbá ní gúrùpù kan ní ẹ fẹ́ gbógun ti àbí, èmi ò wà dúró tì í, torí táwọn kúkú ná tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ó yọ ẹ̀ ń sàpápín ni. Ṣé wọ́n ẹ̀sẹ̀ fún wọn lówó mọ́sálásí ni? Wọ́n fún wọn kọ̀yọ́ ni. In tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín o. Lọ́wọ́ tí wọ́n bá wá ti lọ anywhere tí wọ́n bá lọ, ìní wọ́n bá dé gbogbo àwọn Americas, àwọn èèyàn mọ̀ wọ́n láàfà, àmọ́ wọn mọ̀ pálábòsí ni wọ́n. Wọn mọ̀ pé bí wọ́n ṣe ń ṣe Ògbómọ̀ṣọ́ nù, gbogbo ayé gan ọmọ. Ìdí nìyẹn tí Islam Ògbómọ̀ṣọ́ òfin hàn tí wọ́n fi ṣe gbogbo ẹni mẹ́lú Ògbómọ̀ṣọ́ kò sí mùsùlùmí mẹ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.